Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ìgbàgbọ́ nínú ìṣèjọba rẹ̀ èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Aliko Dangote ló ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé gbogbo nǹkan ni yóò já padà wá sílẹ̀ níbàámu bí àdínkù ṣe bá owó epo dísù. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún ọba aládé kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ènìyàn méjì ni wọ́n ti ré sínú omi òkun lórí afárá bíríìjì ti ìpínlẹ̀ Èkó látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó wáyé. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti rí ọwọ́ tó àwọn oníwà ọ̀daràn afurasí tí iye wọn tó 45 èyí tí ọwọ́ bà káàkiri ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ni wọ́n ti ń gbáradì lẹ́yìn tí orílẹ̀-èdè Iran dúnkokò ìkọlù mọ́ wọn látàrí ọmọ ológun ti orílẹ̀-èdè Israel orílẹ̀-èdè Iran tí wọ́n ṣekú pa. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti pàdánù láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù PSG ṣe ń léwájú. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé gbogbo nǹkan ni yóò padà bọ̀ sí ipò lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ìgbàgbọ́ nínú ìṣèjọba rẹ̀ èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló mẹ́nuba ọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn lẹ́yìn ìpàdé ètò àdúrà Ìdí èyí tó wáyé láti fi ṣe àṣekágbá àwẹ̀ Ramadan èyí tó tẹnubọ epo lórílẹ̀-èdè Nàìjíríà àti lórílẹ̀-èdè àgbáyé káàkiri. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn lórúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n ní ìgbàgbọ́ nínú ìṣèjọba rẹ̀ láti rí pé àlá rẹ̀ wá sí ìmúṣẹ nípa ti ìlérí èyí tí ó jẹ́ àkọmọ̀nà ìrètí tuntun èyí tí òun ṣe àmúlò rẹ̀ lásìkò ètò ìpolongo. Níbi ètò àdúrà Ìdí náà lẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kọ́wọ̀ọ́rìn pẹ̀lú alákòóso fún ọ̀rọ̀ orí omi àti ètò ọrọ̀ ajé ìgbàlódé ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá. Bákan náà la rí alákòóso fún ọ̀rọ̀ ètò àyíká ti ìpínlẹ̀ Isiaq Salako. Bákan náà ni ẹni tí ń ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọbáfẹ́mi Kadri Hamzat. Bákan náà la rí bàbá àdínì ti ìpínlẹ̀ Èkó Alhaji Sikiru Alabi ẹni tí ó léwájú níbi ètò àdúrà náà. Bákan náà la rí ẹni tí ń ṣe alákòóso àná fún ilé ìgbé àti iṣẹ́ òde lórílẹ̀‐èdè Nàìjíríà Babátúndé Fáṣọlá tó fi mọ́ aṣòfin Gbẹ́ngà Àṣàfà. Gbogbo wọn pátá ni wọ́n péjú pésẹ̀ síbi ètò àdúrà Ìdì náà èyí tí wọ́n fi ṣe àṣekágbá ètò ààwẹ̀ Ramadan èyí tó tẹnubọ epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà níbi tó ti rọ̀ wọ́n láti lo gbogbo ohun tí ó wà ní ìkáwọ́ wọn láti máa ṣe ètò ààbò fún ojúlówó orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló rọ àwọn mùsùlùmí láti fi ìwà ìfara ẹni jìn fi hàn sí iwájú nípa ti ìfẹ́ àti ìfarabalẹ̀ lásìkò tí ààwẹ̀ ti tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú pé gbogbo àwọn nǹkan wọ̀nyí èyí tí wọ́n fi hàn lásìkò ètò ààwẹ̀ Ramadan ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀ sọ́wọ́ wájú nípa ti ìwà náà láti mú ìdàgbàsókè bá ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá Àdínì ti ìpínlẹ̀ Èkó sọ di mímọ̀ níbi ètò àdúrà náà wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa tẹ̀ sọ́wọ́ wájú láti máa gbàdúrà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀.
Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì olówó ní ilẹ̀ adúláwọ̀, Aliko Dangote, ló ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé gbogbo nǹkan tó gbé owó lórí ń padà bọ̀ wálẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà níbàámu bí àdínkù ṣe bá owó epo dísù ní iléeṣẹ́ rẹ̀. Ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́rú àná níbi ìpàdé kan èyí tí ó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí ó ṣe àbẹ̀wò ẹ̀lẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ìgbé rẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n wò ó, ojú ọ̀nà tí ó dára ní orílẹ̀-èdè Nàìjíríà ti wà báyìí. Òun sì ní ìgbàgbọ́ wípé pẹ̀lú sùúrù gbogbo nǹkan ni yóò padà bọ̀ sí ipò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn wípé kí wọ́n rí pé ọ̀rọ̀ owó dọ́là tó gbé owó léré ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ń já wá sílẹ̀, èyí tó jẹ́ ọ̀kan ìṣòro gbòógì fún orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wá sọ di mímọ̀ sí ìwájú wípé báyìí ni àwọn nǹkan yóò ṣe máa já wálẹ̀ díẹ̀díẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó lè má jẹ́ lójú ẹsẹ̀, ṣùgbọ́n pẹ̀lú bí àdínkù ṣe bá ọ̀rọ̀ epo dísù tí iléeṣẹ́ rẹ̀ ń pèsè báyìí, àwọn nǹkan mìíràn ni òun ní ìgbàgbọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní já wálẹ̀ díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bí Aliko Dangote ti ṣe sọ di mímọ̀. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti fi ọwọ́ òsì júwe lé fún ọba aládé kan tí Olóòlà ti Ọ̀là ní ìjọba ìbílẹ̀ Èjìgbò ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Johnson Ajíbóyè. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ wípé adájọ́ àgbà Lawrence Àròjò òun ló fi ìdí ìdájọ́ náà lélẹ̀ níbi tí ó ti jókòó ti ìdájọ́ náà. Ní bí ẹ kò bá gbàgbé wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló fi ọba yìí sí ipò ọba aládé lọ́jọ́ kẹta ọdún 2024 oṣù kínní ọdún tí a wà yìí, nígbà tó buwọ́ lù ú láti yàn án sípò gẹ́gẹ́ bí ọba ìlú náà. Níbi tí ìròyìn wá sọ di mímọ̀ báyìí wípé adájọ́ Àròjò ló ti wá sọ di mímọ̀ wípé ọba náà ní kò ní àwọn nǹkan láti gbé ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí ọba ní ìpínlẹ̀ náà. Bákan náà ló sọ di mímọ̀ pé ọ̀rọ̀ tí àwọn mọ̀lẹ́bí olùtakò ti mú wá sí ilé ẹjọ́ náà lọ́jọ́ 25 oṣù kẹta ọdún yìí ni àwọn ṣe bẹ́ẹ̀ ni àwọn ṣe ìdájọ́ lé lórí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ní báyìí níbi tí wọ́n ti ṣe ìdájọ́ náà pẹ̀lú ìdájọ́ èyí tí ó wáyé, wọ́n ti kéde wípé ààyè ọba Olóòlà ti Ọ̀là ti ìjọba ìbílẹ̀ Èjìgbò ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ṣòfò báyìí gẹ́gẹ́ bí ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ pé lẹ́yìn ìdájọ́ yìí ni ọ̀rọ̀ làásìgbò ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní agbègbè náà ṣáájú látìgbà tí gómìnà Adeleke ti yan ọba náà sí ipò. Àwọn ènìyàn méjì ní iṣẹ́ ìdóòlà ẹ̀mí ṣì ń lọ lórí wọn látàrí bí wọ́n ṣe rébọ́ sínú omi òkun ti orí afárá bíríìjì Third Mainland Bridge ti ìpínlẹ̀ Èkó níbi tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ti wáyé. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ń ṣe aṣojú fún àjọ ètò pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó ló bó ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí ló wáyé látàrí bí àwọn ọkọ̀ elérò ṣe sọ ìjánu ọkọ̀ wọn nù. Èyí ló mú kí ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà kó wáyé. Ẹni tí ń ṣe adarí àjọ LASEMA, Ọlátúndé Akínsọ́yà, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà òun náà ló wáyé ní àná òde yìí ní nǹkan bíi aago 11 àárọ̀ níbi tí àwọn ènìyàn ti ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ń lọ sí ibi ètò ìdí. Wọ́n ní àwọn èèyàn bíi èèyàn èrò ọkọ̀ tí ó kún fún ènìyàn 22 ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà látàrí bí ìjánu ọkọ̀ bí awakọ̀ ṣe sọ ìjánu ọkọ̀ náà. Wọ́n ní ní báyìí àwọn ènìyàn ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà tí wọ́n sì ti ṣe ìrànlọ́wọ́ fún wọn lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Ṣùgbọ́n ní báyìí wọ́n ní àwọn ti ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò orí omi láti rí pé àwọn ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn méjì tí wọ́n ti rí sínú omi òkun ti orí afárá bíríìjì Third Mainland Bridge ní ìpínlẹ̀ Èkó.
Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí tí iye wọn jẹ́ 45 tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú káàkiri ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí àjọ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo, Adétúnjì Adélẹ́yẹ, ti ṣe sọ di mímọ̀ wípé ọwọ́ ba àwọn afurasí yìí káàkiri ìjọba ìbílẹ̀ 18 ní ìpínlẹ̀ Ondo. Lára àwọn ẹni yìí làwọn ti rí àwọn ajínigbé 14 ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n ti ṣe àfihàn wọn lánàá ní olú-ìyá iléeṣẹ́ àjọ Àmọ̀tẹ́kùn ní ìlú Àkúrẹ́ ni wọ́n ti ṣe lọ́ ti sọ di mímọ̀ wípé gómìnà Lucky Ayédàtiwa ló ti pa á láṣẹ pé kí wọ́n yọ̀ǹda àwọn afurasí 28 láti lọ́ọ́ máa bá mọ̀lẹ́bí wọn, gẹ́gẹ́ bí wípé ìgbà àkọ́kọ́ rèé tí ọwọ́ yóò bà wọ́n gẹ́gẹ́ bí afurasí ọ̀daràn. Ó sọ di mímọ̀ sí iwájú wípé àwọn afurasí yìí náà ni a ti rí lára wọn àwọn bíi àwọn tí wọ́n ń fọ́lé, àwọn tí wọ́n lọ́wọ́ sí dídá ẹran jẹ níta gbangba, àwọn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú, àwọn tí wọ́n ń ṣe ìdígunjalè, tí wọ́n sì ń ra àwọn ohun tí kò bá òfin mu. Báyìí ni àwọn ṣe ṣàwọn káàkiri ìpínlẹ̀ Ondo. Bákan náà ló sọ di mímọ̀ pé gbogbo eléyìí ló wáyé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìlérí èyí tí àwọn ti ṣe fún àwọn ará ìlú ní pé àwọn yóò rí pé àwọn mú ètò ààbò lókùnkúndùn ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ni wọ́n ti ń gbáradì báyìí látàrí bí orílẹ̀-èdè Iran ṣe ṣe ìkọlù sí wọn níbàámu ìkọlù tó wáyé ní ìlú Syria nínú oṣù yìí níbi tí wọ́n ti ṣekú pa ọmọ orílẹ̀-èdè Iran méjì. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé eléyìí ló ti lọ pẹ̀lú ìkọlù sí àwọn ọmọ ológun Hamas tó wáyé ní ìlú Gaza. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí orílẹ̀-èdè Israel tí wọ́n so okùn ṣòkòtò ètò ààbò lé. Bákan náà tí wọ́n dá ìjà ogun dúró ní bákan náà ní orílẹ̀-èdè United States ti pagi ìkìlọ̀ fún wọn wípé ewu ń bẹ lóko lóńgẹ́ gẹ́gẹ́ bí ìkọlù tí yóò máa wáyé láti ọ̀dọ̀ Iran látàrí bí àwọn ọ̀rọ̀ ìjà ogun ti ṣe ń wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Orílẹ̀-èdè Iran ni wọ́n ti wá ń dúnkokò láti ṣe ìkọlù mìíràn sórílẹ̀-èdè Israel. Bákan náà ni ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè US Joe Biden ló ti fi ọjọ́rú àná ṣe ìlérí pé àwọn yóò gbè sẹ́yìn orílẹ̀-èdè Israel láti ṣe ìrànlọ́wọ́ fún wọn nípa ti èròjà ogun. Orílẹ̀-èdè Israel ni wọ́n forí kó ẹ̀bi láti ìgbà tí wọ́n ṣe ìkọlù sí wọn ní ọjọ́ 1 oṣù kẹrin ọdún tí a wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣekú pa àwọn ènìyàn kan ní agbègbè tí ọ̀rọ̀ náà kàn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà ti orílẹ̀-èdè Iran ló ti sọ di mímọ̀ lọ́jọ́rú àná láti pagi ìkìlọ̀ fún orílẹ̀-èdè Israel ní pé tí wọ́n bá gbìyànjú láti ṣe ìkọlù sí àwọn síwájú, àwọn náà yóò dá padà fún wọn nípa ti ìkọlù tí àwọn mú dání. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti pàdánù àǹfààní láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù PSG ṣe súnmọ́ ìpele àṣekágbá láti ra agbábọ́ọ̀lù náà kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, èyí tí kò sì lọ fún àǹfààní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bí ẹ kò bá gbàgbé, ọ̀pọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì lórílẹ̀‐èdè àgbáyé ni wọ́n ti ṣẹ́wọ́ sí Victor Osimhen láti máa bọ̀ ní ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, pẹ̀lú ìròyìn tó jẹyọ láti orílẹ̀-èdè Italy, wọ́n sọ di mímọ̀ pé ìdúnàdúrà ló ti ń lọ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti PSG láti rí i pé wọ́n dé ìpele àṣekágbá lórí ríra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen. PSG ni wọ́n ti wá ń fi ọwọ́ sọ̀yà báyìí ní pé wọ́n ti léwájú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti ra Victor Osimhen. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ wípé díẹ̀ nínú owó tí ó yẹ kí wọ́n fi ra Victor Osimhen ni wọ́n ti san báyìí. Bákan náà, lára ohun tí yóò ṣe okùnfà ìdíwọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea òun ni látàrí bí wọ́n ṣe ń yọ ẹsẹ̀ gbé láti má lu òfin ṣíṣọ́ owó náà ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ìgbàgbọ́ nínú ìṣèjọba rẹ̀ èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Aliko Dangote ló ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé gbogbo nǹkan ni yóò máa já wálẹ̀ díẹ̀díẹ̀ níbàámu bí àdínkù ṣe bá owó epo dísù. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún ọba aládé kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ènìyàn méjì tí wọ́n rébọ́ sínú omi òkun ti afárá bíríìjì Third Mainland Bridge ní ìpínlẹ̀ Èkó ni wọ́n sì ń wá kiri báyìí. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí ọ̀daràn 45 tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ni wọ́n ti sọ okùn ṣòkòtò wọn lé dandan lórí ètò ààbò látàrí bí orílẹ̀-èdè Iran ṣe ṣe ìkọlù sí wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti pàdánù àǹfààní láti ra Victor Osimhen, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù PSG ṣe ń léwájú láti ra agbábọ́ọ̀lù náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wọ̀ lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.